Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ah, ó máa lé Mr. Yemi ìbílẹ̀ wà tẹ́ lọ́n tẹ fún. Èwo ni preparation tẹ́ ń ṣe fún birthday bàbá? Preparation wo lẹ ti ṣe sílẹ̀? Ká lọ síbẹ̀, ká lọ dábẹ̀ o.
Bíi báwo?
Ah, aṣíwájú.
Aṣíwájú mi.
Jagaban bọ̀ kú. Ká lọ bẹ̀ kí o pọ̀, ká jẹ, ká mu, ká bí happy, ó yé yín nà.
Bọ́lá Ahmed Tinubu, Saheed Balogun, ṣé wọ́n máa sọ pé òun ríran tí Jagaban bọ̀ fún jẹ? Bàbá yìí ò ṣe ẹ tó fariwo lọ́tẹ̀. He is a responsible and responsive leader. Gbogbo alẹ́ fún wọn àgbáyé bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti yóò dára rárá. Pàápàá jùlọ mú tó wà lágbàáyé, mo fẹ́ gbogbo ariwo bàbá yẹn jẹ́ ìfà.
I'm sure Asiwaju himself would not want his birthday celebrated in Africa because of all this coronavirus thing, no? You should know. So what would you want us to do?
Ẹ ó yẹ ká ṣe lè celebrate wọn lórí fẹ́ẹ́rẹ́fẹ́, ká kọ́ra ṣe kékeré.
Yeah, supported.
Supported.
Aṣíwájú happy birthday. Àwa máa ń kí ẹ o, bàbá wa. Òrìṣà bí òkun kò sí lágbẹ̀dẹ. Òrìṣà bí ọ̀tá kò sí lódì. Òrìṣà bí ilẹ̀ aṣíwájú. Ṣàwọn lóde ìròyìn àwa ti máa.
Àkànbí ẹ̀ṣọ́! Ẹ̀ṣọ́ kò yẹ ọmọ akọ̀ọ́yìn. Àkànbí kì í dé aláṣẹ ìdùnkọ̀ fi ń gbóná. Ọmọ ẹgbẹ́ gbẹ́gbẹ́gbẹ́. Agbẹ́jù báàgì ògbébàdàn ògbẹ́jà kí mọ̀ ọ̀rùn mẹ́wọ̀n fẹ́lẹ́ ọ̀wẹ́. Yẹ́mi lọ́nà ọmọ ìdílé ìdógún. Ọmọ wípé gbókun lọ máa rò kú dùpẹ̀ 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 máa tẹ ọ̀rẹ́. Ogun olúkọ yìí bá mi ní mọ́mọ́ ọdọọdún gbọ́. Ẹ̀sọ́ kò yí bá mi lọ́nà òmòdèrò ọ̀nà. Ìgbà tó gbọ́ olúkọ yìí bá mi lórí òkìkí ìmọ̀ṣọ́lú ìṣiṣi. Oyún yẹn kẹ́yìn bàbá yìí jẹ́. Oyún ọ̀yọ́ ọkùnrin. Àbọ̀nà yóò yẹ. Ọkùnrin bá fi ń ṣoṣù ọ̀rọ̀ ní òkè ìwòsàn yìí. Ọba bá wa ṣe o. Ọba bá wa ṣe. Ọba bá wa ṣe o. Ọba bá wa ṣe. Ọ̀rọ̀ coronavirus yìí, ọba bá wa ṣe o.
Ìkéde yìí wáyé láti ọwọ́ Alhaji Chief Musiliu Ayinde Akinsanya, MC Olúọmọ, alága National Union of Road Transport Workers, Lagos State Chapter. Stay safe.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshegungun Omo Yoruba. Tinubu a yamma sallama jagoran Yarbawa daya. Oshegungun Omo Yoruba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya.
Gongon Omoyoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba ɗaya. Oshe gongon Omoyoba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshe gongon Omoyoba. Galaya Muhammed na ciki, mai baki bashi da wariya. Oshe gongon Omoyoba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omoyoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi haka. Fashola kayo ƙoƙari, garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon Omoyoba. Gwamnan Lagos mun gaida kai, a yaƙin nan kai kai gaban. Oshe gongon Omoyoba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshe gongon Omoyoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá mùsíbà pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kú tì mí nínú, Ọlọ́run kú tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́. Ọlọ́run kú tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madina.
Ayọ̀wò lóṣù tí yọ̀wò àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ìláyé tó ṣe sánmọ́ tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo, yo, yo. Yo, yo, yo. Yo, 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 yo. Àtàrà ṣàṣà ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kọ́ lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Yes, sir. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi ra tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀ ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀ ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀ ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o.
Mo lọ o, ọ̀tá mi mo lọ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.